Welcome back to Toyeen Talks. And if you're new here, we are happy you find us. Thank you for everything. Please don't forget to hit on that subscribe button so that you'll be notified when we drop new video. Please press like and share our videos to others. Thank you for everything. We really appreciate you. And in the comment section, please no derogatory comments. Thank you for everything. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ọ̀rọ̀ títí ẹ ṣé ò lè gbà mí ní stress. Ọ̀rọ̀ ló fẹ́ gbọ́ ọmọ àtiró tó rán wọn ní bàtà ẹsẹ̀ kan. Ẹ̀yin èèyàn, ẹ wo bíbá ẹ̀. Mo fẹ́ pàkíyèsí yín ní kínní. Mo fẹ́ pàkíyèsí yín ní kínní. Ẹ máa wo bí àwọn people yìí ṣe operate. Ẹ máa wo bí àwọn people yìí ṣe operate o. Mo rí lẹ́ẹ̀kan. Ọlọ́run jẹ́ kí n rí. Mo rí lẹ́ẹ̀kan. Wọ játijàti, wọ aláìní tìjú. Ó wá ní kán lọ máa pa àwọn aráalé. Ó lọ pa àwọn aráalé sí àwọn tó jẹ ní gbèsè. Orí ẹ ti dàrú. Orí ẹ ó ti dàrú. Orí ẹ ó ti dàrú. Orí ẹ ti dààmú ń bọ̀ ẹjọ́. Mo rí kinní yẹn. Ẹ hold on kí n fòkùn kan pa. A máa rí nísìnyẹn, farabalẹ̀ yín èèyàn mi. Mo rò pé ìwọ kẹ̀, ìwọ játijàti. Ìwọ torí ẹ ti dàrú. So ẹ̀yin èèyàn, ẹ rántí fídíò yìí. Ẹ rántí fídíò yìí. Ẹ rántí fídíò yìí. Ẹ wo fídíò yìí dáadáa. Ṣe lè connect fídíò yìí mọ́ fídíò yìí? Kẹ wo báwọn people yìí ṣe operate. Ṣe lè connect ẹ mọ́ fídíò yìí? Ṣe lè connect fídíò yẹn pọ̀ mọ́ fídíò yìí? Ń bọ̀. Ṣe lè connect àbẹ́ lè connect ẹ̀? Ṣe wá lè connect ẹ̀ papọ̀ sí Ìdúmọ̀tà? Ń bọ̀. Ìyẹn Tom Jones. Tí mi ò bá fòkò kan pẹyẹ méjì báyìí, kò ní yé gbogbo wa. Kò ní yé gbogbo wa. Ẹ wo fídíò yìí, ẹ rántí fídíò yìí dáadáa. Ṣé mọ̀ pé ọdẹ apẹja fúnra ẹ̀, ọdẹ apẹja fúnra rẹ̀.
Ṣe rí àwọn kan.
Ọdẹ ẹ olè ẹlẹ́ja fúnra ẹ̀. Ṣé rántí pé ó sọ pé káwọn èèyàn lọ mú ibi tí ẹ wò fóònù yẹn ni o. Ṣe rí fóònù yẹn ni? Ṣe connect kínní? Ṣe connect fídíò yìí?
Má parọ́ níwájú ìwọ àti Ọlọ́run.
Ṣe lè connect fídíò yìí? Ṣe mọ̀ pé gbà tí mo dé láti Mecca ní fídíò yìí ṣẹlẹ̀? Ẹ má gbàgbé pé few months kí n tó lọ Mecca, mo sì gbèjà ẹni yẹn. Ẹ connect dot yẹn. Ẹ connect dot yẹn. Ẹ wá wo nǹkan tó ń ṣe yìí. Ẹ wo nǹkan tó ń ṣe yìí.
Wọ́n wà láyé yìí.
Wọ́n pé mi ò wá fún ẹ. Tó bá dẹ̀ ti wá fún mi, tó bá ń gbọ́ "You left me with no choice." Wọ́n pé mi ò wá fún ẹ. Mo ń bọ̀, ẹ̀yin èèyàn mẹ́jọ. Ṣe connect fídíò yìí mọ́ fídíò yìí? Ṣe connect fídíò yìí mọ́ fídíò yìí?
Fídíò òyìnbó máa ń sọ pé ó wà creepy torí fídíò tí ó bá èèyàn lérò ni.
Ẹ wò. Ṣe connect ẹ? Ṣe connect ẹ?
Wà ní Mẹ́kà, wọ́n dẹ̀ yan èèyàn tì mí láti Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ ẹbí àti ará yín tó ń lọ Mẹ́kà tó jẹ́ pé tán bá dé, ẹlòmíì kan máa ṣàdédé kú ni. Ọlọ́run ọba kó ṣàánú wa, kó gbà wá.
Ṣe connect fídíò yìí?
Tó ń ṣe wá ní 2019.
Ṣe nǹkan àti 2019 náà ti ya fídíò yìí pamọ́? Ṣe rántí pé mo dẹ̀ ń sọ wípé àwọn people yìí sẹ́, ó ní nǹkan tó ń ṣe ní Mẹ́kà? Ṣe mọ̀ pé ìgbà tá a dé lélẹ̀ ìṣẹ̀lẹ̀?
Ṣé ẹ connect ẹ? Ẹ̀yin olóríire nìkan ni kẹ́ máa comment. Ẹ̀yin olóríire nìkan, ẹ̀yin olóríire nìkan, ẹ̀yin tẹ́ máa gba kọ́kọ́rọ́ ilé ayọ̀ ní ọdún yìí, ẹ̀yin nìkan ni kẹ́ máa comment. Ṣé ẹ connect ẹ?
Tóyìn Aimakhu.
Ṣé ẹ connect ẹ?
Ọmọ tó bímọ.
Ṣé connect ẹ?
Parọ́.
Ṣé mọ̀ wípé lẹ́yìn tí mo dé láti Mecca tán sneakily yà mí? Ṣé connect ẹ? Ṣé mọ̀ wípé ibi báyìí, ṣé mọ̀ pé fídíò yìí, ṣé mọ̀ wípé olè apẹja fún rẹ̀, ó ní kan, ó ní òun máa gbé 2 million lẹ̀, ẹni tó bá lè sọ pé ibi báyìí mo ti ṣe pè fọmọ? Ṣé connect ẹ? Ṣé connect ẹ mọ́ the same concept láàrin Tom Jones? Tó bá jẹ́ pé mi ò di speaker ni, tó jẹ́ pé mi ò di speaker, gbogbo case Tom Jones ẹ̀ ṣe àpò bọ́ọ̀ máa ṣe fún mi nìyẹn. Ta ló connect kìíní? Tẹ bá ń connect, ẹ sọ pé connect ẹ. Tí ẹ bá connect ẹ, this video now, 2019 tí mo dé láti Mecca, ṣé mọ̀ pé mo sọ fún yín pé wọ́n ṣe nǹkan kan fún mi ní Mecca? I was telling the whole world, wọ́n ṣe nǹkan kan fún mi ní Mecca. Nǹkan tó ṣe fún mi ní Mecca yẹn tí wọ́n fẹ́ káṣírí ẹ̀ tú ni Gistlover ló fi ṣe gbogbo kínní. Ṣé rí kínní yìí? This was a blow. This was a terrible mistake. Ṣé wá rí mistake yẹn? Kò kí ń ṣe mistake aburú fún mi, mistake ìgbéga ni, torí ẹ̀ ń wojú Ọlọ́run ń wọkàn. Ṣé rí àwọn olè apẹja Esabod, Gistlover, wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni, wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni, torí wípé tí wọ́n bá jọ ṣiṣẹ́ pọ̀. Ẹ connect case yìí, ẹ connect fídíò yìí, ẹ connect ẹ, ẹ connect ẹ mọ́ Tom Jones.
Kò sẹ́ni tí ọ̀rọ̀ mi yé. Wọ́n dọ́gbọ́n dọ́gbọ́n.
Ẹ wò àtijọ́ tán ti ya fídíò yìí pamọ́, wọ́n dẹ̀ fi kíní yìí cover ẹ̀.
From reliable
Wọ́n dẹ̀ fi kíní yìí cover ẹ̀. Nǹkan tán fi cover ẹ̀ lélẹ̀, nǹkan tán fi cover ẹ̀ rèé. Mo fall sí yín lọ́wọ́ nítorí pé mi ò sí pẹ̀lú ọkùnrin kankan. Mo fall sọ́wọ́ ẹ̀yin blackmailers nítorí pé mi ò mọ̀ pé máa ń ba tèèyàn jẹ́ fi jẹun ni. Èmi rò pé àwọn àgbàlagbà tí mo ti pàdé nínú ayé, wọ́n ṣe ń hùwà, mi ò mọ̀ pé ń pa owó. Ẹ rántí case yìí dáadáa náà. Gbogbo yín rántí case yìí dáadáa náà. Ẹ rántí náà sí náà, ẹ rántí. Mo dẹ̀ sọ gbólóhùn kan fún yín. Mo ní ẹ̀yin ń wojú ni ẹ̀yin ènìyàn, mo ní Ọlọ́run ń wọkàn. Under comment section, olórí burúkú kan wá sọ pé àtìgbà yẹn lòun ti ṣubú, àtìgbà yẹn ló ti tán fóun. Ẹ máa gbọ́, ní this is how Lizzy Anjorin invited and brought herself to Facebook. Nobody can do this on social media and blogger will not have opinion here. She only here, she is not married. Ṣé bí bẹ́ẹ̀ ṣe gbélé ìwà lẹ ṣe gbẹ́nu òṣò wá? Kí ni ìyàtọ̀ concept yìí àti concept ẹnu ìṣó? Kí ni ìyàtọ̀? So ẹ̀yin máa ń ba tèèyàn jẹ́ ni. Ó ṣe jẹ́ pé ẹni tẹ́mi bá ti ṣoore fún, because mo sì gbèjẹ́ ni bóyá bíi 2-3 months ago as at this year. Àbí mo ṣe, àbí mi ò gbèjẹ́ nìyẹn yèèyàn, àbí mi ò nífẹ̀ẹ́ ní ibi ojú? Ẹ wo bí Gistlover, ẹ wo bọ́n ṣe fún mi ní nọ́mbà Esabod, ẹ wo bí gbogbo wọn ṣe connect. Olórí burúkú kan wá sọ pé àtìgbà yẹn, 2019, ó látìgbà yẹn làwọn ti ṣubú. Ta ló ṣubú nínú èmi àtẹ̀yìn blackmailers? O mọ̀ pé Ọlọ́run rínú mi, Ọlọ́run rà níyàn mi, Ọlọ́run dẹ̀ rínú tiyín. Ọlọ́run mọ̀ pé nídìí láti bà tèèyàn jẹ́, all because mo joyè ní January, mo gbélé jáde ní May, June, mo dẹ̀ lọ sí Mecca. Ẹ dẹ̀ ṣe gbogbo setup yẹn, ẹ dẹ̀ tún sneak, ẹ tún fídíò mi ní Mecca. Nígbà tí Gistlover wá rí i pé mò ń pariwo, àbí ẹ wá tàn mí, ẹ wá fẹlẹ́ cover ẹ. Ẹ máa wo bí Ọlọ́run ṣe tóbi tó, bí ogun yẹn ṣe pọ̀ tó ní 2019, 2020. Ẹ gbọ́ mi, oṣù 9 gẹ́rẹ́gẹ́, ìgbéyàwó wọlé. Oṣù 9 gẹ́rẹ́gẹ́ tó tẹ̀lé, ọmọ alálùbáríkà wọlé.
Oṣù 9 gẹ́rẹ́gẹ́ tó tẹ̀lé, ẹ gbọ́n, oṣù 9, oṣù 4 after tí mo bímọ ní Florida Estate jáde. Kò pẹ́, Ọba Small ó jáde. Ládùrú gbogbo yín bẹ́ẹ̀ ṣe parapọ̀ tẹ́ ẹ ṣe pé ẹ lọ sí Mẹ́kà, ẹ yí Kaaba, ẹ ṣe pé ẹ dín àkàrà, kò ṣépè tẹ́ ẹ ṣe tán fọmọ yín. Ta lè pé ń jànú èmi àtẹ̀yìn blackmailers? Mo kàn fẹ́ fi fídíò yìí, mo fẹ́ fi sọ fún gbogbo yín lórí social media lénìí. Ẹ jọ̀ọ́, tẹ́ bá rí èèyàn tó bá act rationally lórí social media, ẹ jẹ́ ká máa fún wọn ní listening ear. Mo bẹ̀ yín ni, mo fi tèmi ṣàríkọ́gbọ́n, kó o má bàa ti ara ẹni yẹn, kó o má bàa tara ẹ̀ kàgbákò. Wọ́n rò pé mo máa single forever. Gbogbo target wọn òun nílé tí mo rà ní 2019 yẹn, òun ló wá sún mi. Ẹ rí pé wọ́n fún mi ní nọ́mbà Esabod ni. Esabod ló introduce olè ẹlẹ́ja sí mi. Olè ẹlẹ́ja, wọ́n jọ ń gbowó pọ̀ pẹ̀lú Bísí ni. Olè ẹlẹ́ja, bí wọ́n kọ́ ló fún mi l'account details sí Bísí pé kí n fowó sí. Ẹ̀rí wà ń bí o bó ṣe máa ń sọ̀rọ̀. Ṣé wọ́n kọ́ ló fún mi l'account details Bísí? Ṣé wọ́n kọ́ ló fún mi l'account? Sórí tó bá pàdé ẹ̀dá bíi Lizzy Anjorin nínú ayé, mo bẹ̀ ẹ́ ni, mo bẹ̀ ẹ́, gbogbo nǹkan tó bá ní láyé, má ṣẹ̀ wọ́n. Ìyá tó pa ọkọ ẹ̀, o mọ nǹkan tí ìyá yẹn fojú mi rí ní Nàìjíríà ni. O mọ nǹkan tí ìyá yẹn fojú mi rí. Àbíkẹ́ Empire, má wọrí, farabalẹ̀, màá sọ tẹ́ǹsìn. Ẹ gbádùn mi, ẹ̀yin èèyàn mi. Ẹ mọ nǹkan tí ìyá yẹn ṣe ni. Ìyá tó pa ọkọ ẹ̀, o ò mọyì èèyàn tó ti single-handedly bá tiwọn jẹ́. Èrò mélòó ló ń wù ẹ́? Olè ò ṣe ní lọ́mọ, ó jọra ẹ lójú gan o. Ó jọ ó dẹ̀ jẹ́ nǹkan kan nínú ayé, o ò ní views náà. Olè ẹlẹ́ja, o ò ní views náà, o ò lọ́rọ̀ lẹ́nu náà. Ṣé ṣó ló ń ṣe yẹn? O ò lọ́pọlọ mi, o ò lọ́pọlọ, o ò lọ́pọlọ, o ò gbádùn, o ò gbọ́n, o ò ní làákàyè. Ó ti yé, ó fi hàn wá pé ẹ̀ ń ba tèèyàn jẹ́ fi jẹun ni. Mo wá gbà á ládùúrà fún gbogbo yín. Ṣe rí gbogbo ẹ̀dá tó jẹ́ pé tán bá ti jí, wọ́n ń lọ ba tèèyàn jẹ́ ni, torí oúnjẹ títí wọn, ìdí kan ba tèèyàn jẹ́ ló wà. Irú ẹ̀dá bẹ́ẹ̀ á fi ẹ̀mí wọn ṣètùtù ọrọ̀ ajé yín. Bọ́lá ń ṣe fi ẹ̀mí gbogbo blackmailers, àtẹni tó ń lò àtẹni tó ń lò wọ́n, bọ́lá ń ṣe fẹ̀mí gbogbo wọn, bọ́lá ń ṣe fi ṣe ètùtù fún ọrọ̀ ajé mi. Ọ̀run á fi ẹ̀mí gbogbo ẹ̀dá tó fẹ́ bà tiyín jẹ́ jẹun, ọ̀run á fi ẹ̀mí wọn ṣètùtù fún ìgbéga yín. Now, ẹ jẹ́ ká listen sí olè apẹja, àgbàlagbà olè. Ojú mi rí tó nǹkan tó wà lọ́wọ́ bí ò gbọ́dọ̀ jáde. Ojú mi rí tó bọ̀. Mo dúpẹ́ pé mo láàrin gbogbo wọn yẹn kọjá, torí tí mi ò bá láàrin yẹn, àárín wọn kọjá, mi ò ní débi tí mo wà. Ṣe rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní 2019 yẹn, tí kò bá ṣẹlẹ̀, I won't be this great, torí mo lè máa fìmẹ́lẹ́ ṣiṣẹ́. Ó ti yé yín, mo ń ṣe ọmọ tó ń fìmẹ́lẹ́ ṣiṣẹ́ láti ilẹ̀ bọ̀, mo lè máa fìmẹ́lẹ́ ṣiṣẹ́ bọ̀. Since tí mo ti rí pé wọ́n ń tú dí mi, ah, èmi náà bẹ̀rẹ̀ sí ní fi òtítọ́ ṣiṣẹ́ mi ni o. Mo dẹ̀ dúró pa sórí òtítọ́. Ẹ já gbádùn ṣó tó ṣe fún wa, ẹ já gbádùn ṣó tó ṣe fún wa. Èmi leléyìí o.
Olùdẹ́kù tó rajà.
Èmi rèé o, Mẹ́kà kan mo wà yìí o. Bẹ́mi ṣe hustle tèmi nìyí. Ó mọ̀ pé mi ò lè purọ́ fún yín pé mo ní billionaire. Ṣé o mọ̀ pé billionaire lẹ tẹ̀lé lọ? Ó ti rí Mẹ́kà kọ́ rèé o. Ó ti rí Mẹ́kà kọ́ nìyẹn o. Mẹ́kà kọ́ ni gbogbo bẹ̀ yẹn o. Mo ṣiṣẹ́ ajé lọ ni o. Ẹ wo, èmi rèé, fídíò tẹ lọ gbé rèé.
A mà sí ló tẹ̀. Àwọn ọmọ ìṣeré ni
Ẹ̀gbọ́n, ẹ má mọ̀ ohun ìṣeré irú yẹn, ẹ dáhùn bá.
Ẹ ti rí.
Sẹ́yìn fẹ́ gbogbo tẹ̀yìn yá ìjọba ìjọba sálábà yìí. Nítorí
Ó ti rí.
Ọmọ bá jagun òkùnkùn yẹn náà jagun òkùnkùn. Ẹlẹ́bù nítorí yín lèmi náà ṣe lò nìkan. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀ kiri yàn pẹ̀lú ṣòro, ẹ máa yọ fóònù níṣẹ̀kẹ̀yàn fóònù ṣòro, fóònù lẹ máa yọ ẹ̀fíìsì.
Ẹ̀fíìsì tí mo dárúkọ yìí, kò sẹ́ni tí ò mọ̀ ní Turkey o. Mẹ́kà kọ́ ni mo wà, Turkey ni mo wà ń bí o. Kò sẹ́ni tí ò mẹ̀físì ní Turkey, agent ni o. Ńgbà tó wó hòtẹ́ẹ̀lì mi tán, wó room mi tán náà dà mí síta. Mi ò lọ jalè o, òun rèé o. Olè apẹja, olè ẹlẹ́ja, olè òṣèní lọ́mọ. Mo challenge ẹ, bá mi gbé ẹ̀rí síta. Bẹ́ẹ̀ mi ṣe ń gbé ẹ̀rí síta ẹ̀, ìwọ bá mi gbé ẹ̀rí síta. Mo challenge ẹni. Ṣó ti rí? Ṣó ti rí mi?
Alájà.
Ṣó ti rí?
Ibi tẹ́ máa sùn sílẹ̀ wà yẹn, wọ́n ní kò sí yàrá mọ́.
Tó o bá jẹ́ hustler, tó o bá ti lọ rajà dáadáa ní Turkey, o ò gbọ́dọ̀ sọ pé o ò mọ bọ̀bọ̀ tó ń sọ̀rọ̀ yìí. Ẹ̀fíìsì la máa ń pè ní Turkey. Tó o bá jọ tó o ná Turkey dáadáa, kò dẹ̀ séèyàn kan ní Turkey tó máa sọ pé o ò mọ ẹ̀fíìsì ní Turkey. Agent ni. O ti rí, agent ni ní Turkey. Ọjà tí mo dẹ̀ kó wá sí Turkey yìí, àwọn ọjà tí mo ti lọ rà káàkiri káàkiri, òun lélẹ̀. Owó room mi ti tán ní kọ́ọ̀bù mo fi ń yọ́zù. Kò ṣe ń pé nítorí mo jàlájà, gbogbo ayé ló mọ̀ mí pé nínú film industry mo máa ń dress decent. Mi ò tiẹ̀ tí ì lálàá pé máa lọ Mẹ́kà láyé mi tí mo ti ń dress decent. Bá ilé eré la ti tọ́ mi, ilé Haúsá ni mo gbé. Mo gbé ilé abí mi tiẹ̀ pẹ́ ń bẹ̀, mo gbé ń bẹ̀. Olè ẹlẹ́ja, kò kí ń ṣe nítorí mùsùlùmí ni mo ṣe ń lo nìkọ́ọ̀bù o. Ìtorí nǹkan méjì lèmi ṣe ń lo nìkọ́ọ̀bù. Àwọn ìlú tí mo ti máa lọ ń gbé ọjà sórí, ibẹ̀ máa ń gbóná. Ení ẹlẹ́ẹ̀kejì, mi ò fẹ́ kẹ́yìn Yorùbá discourage mi, torí mi ò lè gbé fake life. Tẹ bá rí face mi, ẹ̀ ní jẹ́ kí n ṣiṣẹ́, torí mo ti ń ṣe fíìmù. Ẹ ní jẹ́ kí n ṣiṣẹ́, òun mo ṣe ń lo nìkọ́ọ̀bù. At least ẹni tó ti fẹ́ ọkọ ló ń lo nìkọ́ọ̀bù. Àsàtìgbà tí mo dẹ̀ ń lo nìkọ́ọ̀bù yìí, mi ò tí ì má rí, mi ò dẹ̀ lè gbé fake life. Ńgbà tẹ́mi lọ Turkey wo, èmi lọ ọ́zù ní òun rèé, èmi lọ sùn nílẹ̀ ńlẹ̀ ni, mi ò lọ pààrọ̀ ìtẹ́nú òbò wo, òun rèé, òun rèé. Sórí ó ti rí.
Wọ́n ní kò sí yàrá o.
Ó ti rí.
Ṣé ó máa gbà láì jẹ́ ìtọ́jú mọ́jú?
Ó ti rí.
Láìláì, ó ti ọ̀rẹ́ àǹkan àwọn ọlọ́pàá gan-an ń pè é.
Wọ́n fẹ́ pọlọ́pàá sí mi.
Ṣé ó ti rí?
Kí ni mo ṣe?
Gbogbo yín tẹ́ ẹ gbógun tì mí, ń tẹ́ ẹ ṣe gòkè ọ̀là rèé. Ìdí tá a ṣe ń fi ẹ̀mí yín tọmọtọmọ yín ṣe ètùtù fún ọrọ̀ ajé Lizzy Anjorin lélẹ́yìí. Ó gbọ́ mi, gbogbo yín tẹ́ ẹ dìde wá rí pé kò sẹ́ni tó dìde ogun sí mi nínú yín tí kò tán fún yín yányán. Ìdí rèé, àwọn àṣírí leléyìí. Ó ti àwọn àṣírí leléyìí. Bí mo ṣe ń lo nìkọ́ọ̀bù mi nìyẹn. Wo òun rèé, wo bí, wo mi, wo, wo, ṣó ti rí?
Ọ̀rẹ́ àǹkan ọlọ́pàá ló ń pè é.
Wọ́n pọlọ́pàá sí mi. Ìbáwọn náà fún mi ní room mọ́.
Ṣó gbọ́?
Wọ́n sọ fún àwọn tiẹ̀ mẹ́rin pé ẹni tí
Ó ti overstay.
fẹ́ lọ́mọ, ó ti takú sí bíbí àyè.
Ó ti rí. Ó ti rí.
Ẹ̀gbọ́n dà báyìí.
Ẹ̀gbọ́n ti
Mo kò tún pọlọ́pàá.
Máa gbọ́, ńgbà tẹ́yìn lọ Turkey lọ pààrọ̀ ìtẹ́nú òbò, wo iṣẹ́ tèmi. Èwo nu celebrity yín inú Nollywood yín àtẹ̀yìn olórí burúkú fracasud, èwo nu yín ló lè hustle báyìí? Èwo nínú yín ló lè hustle báyìí? A ní pé ilẹ̀ ọ̀gẹ́rẹ́ á túbọ̀ máa fi ẹ̀mí yín àtẹ̀mí àwọn ọmọ yín ṣe ètùtù fún ọrọ̀ ajé tèmi tó ń tẹ̀ ń ṣe fún mi. Tẹ́ bá mọ bóyá dùn mọ́ mi tó. Mò ń bọ̀. Wò ó, ìgbà tẹ́mi lọ Mẹ́kà, tẹ́mi lọ ń ṣe nǹkan dáadáa, ń tẹ́yìn ń ṣe rèé. Ẹ wò, ẹ ti rí, ó ti rí. Èmi ń ṣiṣẹ́ hajj, èmi ń gba ládá lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin fi secret video ẹ fi ń yà mí. Gbogbo èpè tẹ́ ẹ wá ṣẹ́ ńgbà tí mo dé láti Mẹ́kà yẹn, táwa lè pè ń jànú èmi àti mò ń bọ̀ o. Ó lé ẹlẹ́ja àná àwọn tó ṣẹ̀ súnmọ́ ẹ, Àánú wọn ló ṣe mí, tèmi ṣe tọlọ́hun. Wo, ẹ tún wo eléyìí, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wo tí mò ń jẹ.
How we do the olóṣó job. This is how we do the olóṣó job. You see, when you have a parent, and also for you, just make sure you take care of them.
This is how we do the olóṣó job.
Our parents did so well for us, so well, they try for us. It's not easy.
Ẹ wo tí mò ń jẹ bí oúnjẹ ọjọ́ kẹta àbíjọ́ kẹrin. Ẹ wò, ṣé àwọn Nollywood yìí lè jẹ eléyìí?
Some eat worst food.
Àwọn fracasud yìí lè jẹ eléyìí?
But Alhamdulillah, I'm fine. Because even me, do you know some people want to eat this, but they are not alive.
Ẹ wò. Ẹ ti rí.
So in any situation you find yourself, just be happy.
Ẹ ti rí.
Abẹ́fẹ́ ojú mi. Abẹ́fẹ́ ojú mi, ojú mi rí.
Ṣé ti rí? Ẹ̀yin wá jókòó sórí social media, ẹ wà nílùú òyìnbó, ẹ wá ń gbowó lọ́wọ́ Lizzy Anjorin, ẹ ń gbowó lọ́wọ́ Lizzy Anjorin, ẹ wá ń dá ogun sílẹ̀, ẹ wá ń bọ́ ẹbí àtàrà yín nínú ogun tẹ́ ẹ dá sí mi lọ́rùn. Ẹ ẹ̀dẹ̀ wò kúnlẹ̀ abiyamọ, ẹ wò kúnlẹ̀ abiyamọ. Ẹ̀yin ará Ìtàló, ẹ̀yin ará Ìtàló, òun rèé.
Ìyẹn jẹ́ wà àdúgbò tí mo wà, ẹ bá mi wò mí àtóúnjẹ o.
Ẹ wò.
Ẹ má kí ayín dákú síbí o.
Ẹ wò.
Because èmi ò gbédè tí mo fẹ́ fi róúnjẹ mi dẹ̀ mọ́lé oúnjẹ ń bìbà.
Ẹ wò.
Mi mọ́lé oúnjẹ dáa pé mo lómi ń bìbà ìtàn jẹ́ mo lómi díẹ̀. Ah God. Ó súnyàn.
Ẹ wo lips mi bí mo ṣe ń hustle kí different country ni mo ń lọ lọ rajà, different country ni mo ń lọ. Ìdí tá a ṣe fi ẹ̀mí yín àtàwọn ọmọ yín ṣètùtù fún ọrọ̀ ajé Lizzy lélẹ́yìí. Jẹ́jẹ́ mi mò ń ṣiṣẹ́ mi, ẹ̀yin ń gbowó lọ́wọ́ tèmi. Now ẹja tún wo bòmí, ó pọ̀ ń bí ẹ̀ ó lé ẹlẹ́ja gbọ́.
Stone là ń tà bí àti tírímì. Àtà góòlù bí o. Àtà góòlù bí stone là ń tà o. Àtà lọ́lẹ̀ kọjá là ń tà o.
Olè ẹlẹ́ja, mo fẹ́ kó o gbé fídíò síta. Irú fídíò báyìí mo fẹ́ kó o gbé síta níbi tán ti sọ pé ìwọ náà ò jalè o, ìwọ náà ò jalè o, ìwọ náà ò jalè o. Mo fẹ́ kó o gbé síta, mo fẹ́ kó o gbé síta. Olè ẹlẹ́ja, mo fẹ́ kó o gbé síta. Jẹ́ n wá analyse issue ẹ̀ kó wá gbáàsì. Jẹ́ n wá analyse issue ẹ̀ kó wá gbáàsì. Ìwọ kẹ̀, o mọ̀ pé tẹ bá ń ṣèkà fún yàn, tẹ́ni yẹn bá wá dákẹ́ tí ó sọ̀rọ̀ tí ò wá fún yín, o rí pé wọ́n ló wá ń pariwo lé ní pé ìwọ kọ́ ló wá fún wa. O rò pé o máa ti ní 100,000 views ni.
Wọ́n dangerous gan.
Wọ́n dangerous gan.
Wọ́n ṣe kí ni? Wọ́n dangerous.
Nǹkan tán post ni mò ń react sí o. Fídíò mi rèé o.
Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé
Fídíò ibi tí mo ti lọ rajà òun rèé o. Ẹ rí fídíò tí mo play fún yín sìn.
Ṣé rí, ẹ wo orú sísítà mi yẹn, ẹlẹ́yà VVIP.
Ìwọ ò ṣáàrí kankan lọ, àbí wọ́n jáde nínú àhámọ́ tó wà? Fi energy yìí wá console àwọn tó gbowó lọ́wọ́ wọn, tó jà lólè, tó gba ogún wọn. Fi energy wá console wọn. Ò ní tìjú ni? Ṣé ò ní tìjú ni? Sister oní VVIP, ẹ dẹ̀ gbé fọ́tò mi sí. Báwo ni VVIP tèmi ṣe bà titi ẹ jẹ́? Mo ń bí ẹ pé báwo ni VVIP tèmi ṣe bà tiẹ̀ jẹ́? Ọ̀rẹ́ ẹni ẹlẹ́ni tó dà sí ríboríbo ṣáà lọ Mẹ́kà rí, á ṣáà mọ mí ní VVIP. Ká tiẹ̀ sọ pé irú olórí burúkú Bísí Àṣàmì Ègún ọmọ tó ń pè VVIP. Ebi wọ́n ń parọ́. Ebi èèyàn bá rí wọ̀ yìí pẹ̀lú jìbìtì tó ti lù lórí social media, ta ló jẹ́ tara tiẹ̀ gbà sílámù? Ó lu àwọn èèyàn jìbìtì bìbà, ó tún wá jáde síta. Ìwọ ọkùnrin kùnrin, ó wá ní ẹ̀yin aráalé, ẹ máa bọ̀ o. Ṣé bó o níyàwó? Bó bá dẹ̀ níyàwó, ṣé bó o lọ́mọ? Bó o bá lọ́mọ, ṣé bó o níyà? Bó o bá níyà, o ṣàlẹ̀ bí àtàrà. Lọ mójútó àwọn tó jẹ́ ń gbèsè. Àbígbà tí wọ́n jẹ gbèsè, ṣé mo jókòó mo ṣe part 1 to 1 billion? Ṣé mo ní káyé wá wo, káyé wá wo ẹ̀sìn ẹ̀? Ngbà tó gbowó lẹ̀ lọ́wọ́ àwọn èèyàn, people has given you a lot of soft landing. People has trusted you, they loved you, they entrusted so much millions in your hands. But cho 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 cho, sórí téèyàn bá fẹ́ ṣe business, tó bá fẹ́ jẹ́yàn, èèyàn máa ń mójú kúrò lọ́rọ̀ lọ́rọ̀ ni o. Gbogbo ẹ̀dá tí ò bá ti lè mójú kúrò nínú ìgbéyàwó onígbéyàwó, ọ̀rọ̀ ọlọ́rọ̀, iṣẹ́ oníṣẹ́, kò sí iye tán lè gbé fún, ó máa ṣubú ni. Ó ṣe lọ mójútó reason tó ṣe wáyé tó dẹ̀ make ẹ̀ láyé. Kí ni títí ẹ pẹ̀lú VVIP? Ṣe bọ́rọ̀ obìnrin ni? Báwo ló ṣe kàn ẹ́ ṣubú? Ṣé dandan ni kó o kètè bọ́ ni? Ṣé dandan ni kí wọ́n kètè bọ́? Ó mọ̀ pé ó rí dínkù ara ẹ̀ gan, ó reduce ara ẹ̀ sí minus zero lẹ́yìn ìgbà tó ti gba millions of naira lórí péjì mi, tó dẹ̀ gba cash lọ́wọ́ mi. Mo rí ẹ tó ná update kiri lọ́dọ̀ àwọn pages olórí burúkú tó ṣí fúnra ẹ̀. Ṣé o gbowó lọ́wọ́ mi? Àwọn account tó fi gbowó lọ́wọ́ mi, tán bá bẹ̀rẹ̀ sí ní arrest wọn nísìn, mi ò fẹ́ gbọ́ Lizzy tí arrest èèyàn o. Mi ò fẹ́ gbọ́ o. Àwọn account tó fi gbowó lọ́wọ́ mi lọ́tún lọ́sì, major account tó fi gbowó lọ́wọ́ mi, tá bá bẹ̀rẹ̀ sí ní make arrest on it, mi ò fẹ́ gbọ́ nǹkan kan. Ṣé o mọ̀ pé wọ́n ló máa sọ pé ẹ̀rí wà ń bí? Mọ̀ pé mi tí ì gbẹ́rìí síta. O mọ iye tó make lórí péjì mi ngbà tó gbọ́ billionaire? Ṣé bó o gbẹ́nu lọ? O mọ̀ pé oore lọ́lọ́run ṣe fún mi bó o ṣe nánú lọ. Aborí kege bíi kému ẹlẹ́wọ̀n. O mọ̀ pé oore ló ṣe fún mi, oore ló ṣe fún mi. Ìdáhùn àdúrà ló jẹ́ kí gbogbo yín lọ. Ìdáhùn àdúrà ló jẹ́ kẹ́ padà wá máa ṣe ṣóò fún mi, torí bẹ́ẹ̀ bá padà ṣe ṣóò fún mi, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí ò mọ̀ kan á kó sí yín lọ́wọ́. Jẹ́ gbádùn ṣòṣì.
Tí ó bá dẹ̀ ń sọ̀rọ̀ báyìí, bí ó ní mental problem ni o.
Ta ló ní mental nínú èmi àti ẹ? Ṣé ìwọ tán dè mọ́ ọgbà wèrè for over 6 months nílùú tó wà? Ṣé èmi ti gba abẹ́rẹ́ rí? Àbọ̀n ti dè mí mọ́gbà wèrè rí? Tán bá ní pé ẹni tó ń ṣi èrè ń bí brother mi before before, ìwọ ni, ìwọ ló ṣi èrè o. Ládùrú gbèsè tó wà lọ́rùn ẹ̀, kò yẹ kó jáde wá sọ̀rọ̀. Ẹni tó fi péèjì ẹ̀ jẹun for good 2 years, tó gba millions of naira, as at February this year, ó close to ₦3 million ló gbà ní month February nìkan lórí péjì mi. Close to ₦3 million lórí péjì mi ní month of February ọdún yìí. Ìwọ ló ti dá pé gángangan ti mú ẹ báyìí, torí àtijọ́ tèmi ti mọ àwọn èèyàn, èmi ò tiẹ̀ mi ń gbowó lọ́wọ́ àwọn èèyàn.
Èmi ò dẹ̀ ń bá yàn jà, àgàgà ẹni tí bá rí pé ó níṣẹ́ lọ́wọ́, kí mo fẹ́ bàjà fún? Kí ló pè mí àti ẹ̀? Kí ló fẹ́ dà wá pọ̀? Ìwọ ní entitlement spirit. Entitlement spirit ló gbé ẹ padà wá, àbí entitlement spirit ni? Ṣé mo rí ẹ? Mi ò rí ẹ náà, mi ò dá sí ẹ. Gbogbo bóyá sọ pé tòótọ́ ni mo lọ jalè ní Tom Jones, ṣé mo dá sí ẹ? Mi ì dá sí, mi ì wá disgrace ẹ publicly. Mo dẹ̀ sọ fún ẹ ní some months ago, mo ní brand tó wà pẹ̀lú ẹ, mo ní lọ kọjú mọ́ wọn. Olè ẹlẹ́ja, mo ní lọ kọjú mọ́ brand tó wà pẹ̀lú. Àbí mi sọ bẹ́ẹ̀ fún ẹ? Mo ní lọ kọjú mọ́ brand tó wà pẹ̀lú. Àmọ́ torí wípé iṣẹ́ ti dáhùn lára ẹ̀, èdì ló mú ẹ, èdì ló mú ẹ, èdì ni o, èdì ló mú ẹ o. Ó rí pé mi ò kí ń lọ fún yàn ní máa ń dó sórí ọwọ́ ara mi, nǹkan jáàyè mi.
Honestly, because tí o bá ní mental problem, eh, ni ó máa ń gbàgbé àwọn nǹkan tó ti ṣe àti ọ̀rọ̀.
Ìwọ ò bá ní mental problem, ṣó yẹ kó o gbàgbé kó o jẹ gbèsè online bíbá yìí? Ṣó yẹ kó o wá ta? Ṣó yẹ kó o wá ta? Tí ò bá sí real mental problem fún ẹ, kò yẹ kó o dówó lówó padà. Kò sẹ́ni tí kò kí ń ṣàṣìṣe nídìí business. Kò sí business tí ò kí ń gbéyàn ṣubú. Àmọ́ pending the time tó máa sort àwọn èèyàn up or tó máa sort wọn out, ẹ̀ tí ò jáde síta, wọ́n ló ní mental problem níbí yìí. Ìwọ ló ní mental problem o. Ìwọ ló ní mental problem tó fi page èèyàn tó fi gba millions upon millions, tó dẹ̀ gba cash millions. Ó gbọ́ mi? Despite the fact pé mo mọ̀ pé ọ̀tá ni ẹ látọjọ́ tó ti pẹ́, but mo fi ìwà pẹ̀lẹ́ àti humility mi, mo fi manage ẹ for very long time. Láti tó 2 years ago tèmi àti ẹ ti sọ̀rọ̀, gbogbo ayé mọ̀ pé ó ti wà pẹ̀lú brand mi for over 2 years. Why tó jẹ́ pé ìgbà tí California Paradise City tó dé ló wá nọnu síta? Ṣòro páwọn èèyàn máa gbàgbé pé ó jẹ àwọn èèyàn ń gbèsè? Ìwọ ló ní mental, ìwọ ló ní wèrè lórí báyìí. Ṣó mọ̀ pé gbà kan wà, ìwọ náà sick? Kò sẹ́ni tí ò ń sick, but sickness oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀, but lọ́wọ́ ìwọ ló sì ní case wèrè, kò kí ń ṣe mí. Ó ti yẹ. Then tí ò bá sí wípé wèrè wà nínú bloodstream ẹ, ìwọ tó ṣàṣetì nínú business, o ò ní máa stage show kò ní ará àdúgbò ẹ wá o, mo fẹ́ ṣe show fún ẹni tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe pọ̀ tó lórí ẹ̀, kò fọjọ́ kan ṣubú ní this business ẹ̀ rí. Sórí pé mental case, ọmọ náà, mental case, mental case ni o. Ó lè ẹlẹ́jà bàbá wo. Tí o bá sí pé gbé fọ́tò mi síbí, mi ìkú ní dáhùn, mi mọ̀ pé mi lẹ̀ ń bá wí, but since tẹ́ ti gbé fọ́tò mi síbí, màá dáhùn analysis mi. Mo bá dẹ̀ rí analyse, èmi náà tún rí analyse. Tó bá ti àgà kan tó wá fi receipt sí wọ́gbọ́n, wàá máa rí receipt, tẹ́rù máa bà ẹ́. Blackmailer ni wọ́n náà. Ẹ̀yin máa ń create wàhálà, ẹ̀ máa ń ba tèèyàn jẹ́ ni kẹ́yìn lè jẹun. Olè ò ṣe é ní lọ́mọ, olè ẹlẹ́ja, olè ní ẹ̀nà o. Ìwọ tó lè bẹ́ síta tó ń pariwo, ah, 1.2, ah, 1.1 million, ah, ó dẹ̀ sáré bẹ́ síta lórí Tom Jones. Ibi Tom Jones yẹn ló ti ṣẹ̀sín àgbáyé. Kò sí bó ṣe ní wá fún mi, ó gbọ́dọ̀ wá, torí ohun tó ń dáhùn lórí case Tom Jones yẹn, ó gbọ́dọ̀ fi ẹ́ ṣẹ̀sín àgbáyé. Kò sẹ́ni tó dá sí case Tom Jones inú yín táyé ẹ̀ máa remain the same mọ́. You don't understand? Ìwọ ni wèrè, ìwọ ló ń gbàgbé ọ̀rọ̀. Àwa ò nídìí ọ̀rọ̀, progress la nídìí. Gbogbo àwọn ọ̀rọ̀ orí burúkú, ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ èpè tí wọ́n imagine, ó jẹ gbèsè, olú àwọn èèyàn jìbìtì, ó wá ń sọ fún wa wípé èèyàn kan ẹ ó máa ń gbàgbé. Orí tí ẹ ti dàrú o, orí ẹ ti dàrú gan, orí ẹ ti dàrú gan o. Fún ẹ láti jáde sọ pé èèyàn kan gbà, èmi ju ẹ sábọ̀dù lójú títí ẹ, mo ju ẹ sábọ̀dù lójú ẹ, má gbé ẹ sáré gbàgbé òṣì. Ó mọ̀ pé mo ti gíràn, ó mọ̀ pé mo ti gíràn. Orí ò pé mẹ́. Ó ṣe máa sọ wípé èèyàn kan ó ń gbàgbé ọ̀rọ̀ sọ̀rọ̀ làwa wá jẹ ní November 2024. Ìwọ ló ṣì nídìí ọ̀rọ̀ torí àtẹnujẹ. Péjì tó ṣí ní 2019 ló lọ gbé wá, ó ṣáà nídìí monetization.
Àtijọ́ tí Lizzy ti fi yín lẹ̀ lébi tí ń pa yín. O wà concern nípa àwọn tó lù ń jìbìtì, o wà concern nípa àwọn tó gbowó lọ́wọ́ wọn. O wá sọ wípé orí ò pé rárá mọ́ yìí.
Tó ti sọ. No, for real o. Because ẹ ń wo ọ̀rọ̀ mi bá ẹ rí i pé kò jọra wọn.
Ọ̀rọ̀ tó jọra wọn yẹn kọ́ la nídìí ní 2024. Go and get a job, lọ wá ṣẹ̀ṣẹ̀. Go and get yourself a job. A ní interest inú ọ̀rọ̀ mọ́. Gbogbo ọ̀rọ̀ orí burúkú tẹ̀ ń gbé kiri lórí social media yẹn kò jáwó fún wa lẹ́nu ATM. Nobody cares. Ẹ̀yin blackmailers, ẹ̀yin tẹ̀ ń bá àwọn èèyàn láyé jẹ́ ńgbà tí ò séèyàn tó ń tú àṣírí yín ní gbogbo orí burúkú yìí ń jọ lójú. So ọ̀rọ̀ tí mo gbàgbé tí wọ́n bá wà tún sọ ìyẹn ló fẹ́ san gbèsè ẹja tó jẹ. Mò ń béèrè pé ọ̀rọ̀ tèmi ti gbàgbé tí mo sọ yẹn, tí wọ́n bá ti wá tún sọ, á wá san gbèsè àwọn tí wọ́n jẹ lówó. O ò gbádùn mi.
And àwọn tí wọ́n ti ṣiṣẹ́ pẹ̀lú àwọn tí wọ́n ní àrùn ọpọlọ, they can tell.
O ò parọ́, eléyìí tó sọ yóò parọ́, o sòótọ́ tòótọ́ ni. Ìwọ ti ṣiṣẹ́ pẹ̀lú àwọn tó lárùn ọpọlọ rí? Wonderful. Ṣe ìwọ ṣiṣẹ́ ń bẹ̀ ni àbí patient ni wọ́n gangan? Ológo Lizzy Lizzy. So ọ̀rọ̀ àrọ̀, ṣé ìwọ doctor ni ìwọ ṣiṣẹ́ ń bẹ̀? Ṣé ìwọ ṣiṣẹ́ àbí patient ni ẹ? Because tó o bá kí n ṣe patient níbi tí wọ́n ti ń wo àrùn ọpọlọ, o ò ní jáde ní November 2024 kó léèyàn kan ń gbàgbé ọ̀rọ̀, ọ̀rọ̀ tí ò dowó fún wa. Àwọn ẹgbẹ́ ń ṣiṣẹ́ ní nọ́ọ̀sì, dókítà, lọ́ọ̀yà, àwọn ẹgbẹ́ ń ṣiṣẹ́ káàkiri ní UK. Ọ̀rọ̀ olórí burúkú tẹ́ ẹ sọ sọ sọ, àgùntàn yín ò paṣọ èṣídà. Ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ èpè, ọ̀rọ̀ òfò tẹ́ ẹ sọ títí, kò sí kankan tó mèkì ẹnu ayé yín. Ẹ sọ̀rọ̀ títí tí ayé yín ṣá bálábálá. Ẹ sọ̀rọ̀ títí a sì máa ṣẹ́ náírà fún yín ni kẹ́ tó lè jẹun. Ẹ sọ̀rọ̀ títí bẹ́ẹ̀ bàbá yé èèyàn jẹ́, kẹ́ ẹ ṣí monetization, kẹ́ ẹ máa powó lórí péjì wa, ẹ lè jẹun. So kí lọ̀rọ̀ yẹn dà fún wa? Jọ àwọn ọ̀rọ̀ tí mo gbàgbé, bá mi sọ, bá mi gbé jáde. Àwọn àṣírí mi, àwọn voice note mi, bá ń gbé síta, torí mo ní the crowd lọ́wọ́ yìí, mo ní the crowd lọ́wọ́ yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń rí iṣẹ́ aṣọ yìí, ẹ ti fọwọ́ gba lẹ́tà ayọ̀. Gbogbo yín tẹ́ rí iṣẹ́ aṣọ yìí, ẹ ti fọwọ́ gba lẹ́tà ayọ̀. Gbogbo yín tẹ́ wá ń tẹ follow lórí Facebook àti Instagram, ẹ ti fọwọ́ gba lẹ́tà ayọ̀. Can you imagine? Ó ń gbàgbé ọ̀rọ̀ alóò mọ ṣó ṣe ọ̀rọ̀ òdùn lẹ́nu ẹ̀, ọ̀rọ̀ òdà ṣáká sí ẹ lẹ́nu, ọ̀rọ̀ òdà ṣáká. Ńgbà tó gbowó ẹja lọ́jọ́ kìíní àná, ibo ló lọ sá sí? Ṣé kí n ṣọ̀dọ̀ àwọn alárò ló lọ sá sí? Kò sẹ́ni tí ò láìsàn tiẹ̀ lára o, kò sí ẹni tí ò ní nǹkan kan tó ń nọ́ọ̀sì, àmọ́ bí ìtarò kọ́ ní títí wa. Èmi tí mi ò jẹ gbèsè, àbò gbọ́ pé èèyàn dáwó fún mi, mo gbowó wọn sá lọ. Àwọn ará Tom Jones ló gbọ́ tó sọ pé customer wa ní Lizzy ò jalè o. Ó ṣàfihàn tí ara ẹ gbọ́. Ó gbọ́ pé mo gbowó aṣọ mi delivery, àbò gbọ́ pé mo ta gold fún yàn, mo wá lọ ta fake fún wọn? Ṣó o gbọ́ rí? So ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tí wọ́n sọ́nsìn pé ó máa ń gbàgbé ọ̀rọ̀, kí ló ní í ṣe? Torí wèrè ẹ̀dá ló máa ń rántí ọ̀rọ̀ tẹ́ni tó ń ṣiṣẹ́ sọ. Wèrè ẹ̀dá, aṣièrè ẹ̀dá, olórí burúkú ẹ̀dá, ó máa máa rántí ohun tẹ́ni tó ń ṣiṣẹ́ ń sọ tóun ò dẹ̀ níṣẹ́ lọ́wọ́. Irú èmi ń sìn, kí ló kàn mí pẹ̀lú ohun tẹ́nibọ̀dì bá sọ? Business strategy tèmi lèmi face, and I can say anything to market my business because my business is my life. So bẹ́ẹ̀ mi bá wá ta ọfà advert mi síta tí wọ́n wá palẹ̀ mọ́ ẹ̀, tó wá ń gbẹjọ́ VVIP VVIP, ṣé wọ́n sọ fún ẹ pé fake maker mo lọ? Àbọ̀n sọ fún ẹ pé economy ni mo wọ̀ débẹ̀? Àbí ṣé mo sáré lọ jókòó nù síìtì yẹn ni? Ìwọ gbé ẹ̀rí síta, ìwọ ni kó má máa ṣe bí aṣièrè pàtàkì. Àti level wa ti ju gbogbo level àfẹ́ orú burúkú mọ́ ní cyberspace wa. Imagine ní 2019 ẹ̀ 2024, ó wá sọ fún wa pé èèyàn kan máa ń gbà.
Àwọn concept tó lò fẹ́ Esabod yẹn kò lè jẹ́ lọ́dọ̀ mi, because mo ní material tí mo lè fi knock ẹ pa. Gbogbo ẹ̀yin blackmailers, ẹ wà successful, ẹ níṣẹ́ lọ́wọ́, ẹ lazy, ẹ bitter, ẹ máa ń kojú bọ nǹkan ní nǹkan. Olè níyìn, alápá má ṣiṣẹ́ nìyí, ẹ lè ṣiṣẹ́ ìdọ̀tí, ẹ lè hustle, àfi kẹ́ ẹ bà tèèyàn jẹ́ kẹ́yìn lè máa jẹun nínú ìbàjẹ́ yẹn. You don't understand? So alẹ́ yìí sì mo ti ẹ wá aago tí mo sùn lánàá, gbogbo yín rí mi náà. A ṣetán ní bóyá 1 o'clock. Mo attend sáwọn aláṣọ, mo sùn níbi 3, mo tún ti jí ní 4:30, mo tún ti prepare, bla bla bla. A ti wà lọ́nà site, a ti kọ́kọ́ ya bìkan níbi 6:30. Gbogbo yín rí mi tí mo ṣe show láàárọ̀ yìí. Ṣé èmi ni màá wá sọ pé ẹni tó ń ṣiṣẹ́ títí ẹ̀ o, màá wá sọ pé ẹ ó ń gbàgbé ọ̀rọ̀ wèrè ni? Kí ló kàn mí? Òun àtàṣàmì gbogbo ọjọ́ wà ní ọjọ́ ṣe tẹ ẹ lọ wo concept Mohbad, ọjọ́ ń ṣiṣẹ́ yẹn ni pẹ̀lú Gistlover. They work hand in hand, but problem tán ní ni wípé wọ́n rò pé òun máa san àwọn ìgbà tán ti ń gbọ́ billionaire ṣòtì, wọ́n rò pé òun máa san àwọn. Wọ́n ti wá lọ sọ́hùn tán, ebi ti wá dé, owó ti kú wàsó, wọ́n rí i pé kò sí nǹkan kan lọ́hùn mọ́. Wọ́n dẹ̀ believe pé nǹkan tó believe ni pé tán bá wá bully mi, màá wá padà wá bí 2019. Wọn ò mọ̀ sí wípé ohun táwọn ṣe fún mi 2019 yẹn gangan gangan ló ń bless mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n kọ̀ láti mọ̀. Dẹ̀mbógun yẹn ṣe pọ̀ tó, ẹni tóun ti ba ayé ẹ̀jẹ̀ rí, tó bá rí mi níbẹ̀, wọ́n á gang up bí ọ̀dọ̀ Esabod. Àwọn ẹlòmíì wà, mi ò ṣẹ̀ wọ́n, wọ́n bá rí ẹ pẹ̀lẹ́ Esabod, wọ́n á kọ̀ déédéé dídì ogun sí ẹ. Irú òun sìn, ìyá tó gba lọ́ọ̀yà fún Dọ̀kásì ẹ̀ òkété, òun ló dìídì lọ play ohun wọn ló pa máa yẹn. Wọ́n nítorí ẹ̀ ní woman yẹn ṣe wà lémi lẹ́yìn ọ̀run. Wọ́n nítorí woman yẹn identify mi mọ́. Ìyẹn ò lè ẹlẹ́ja ogun ọlọ́mọ ẹ̀kọ́ ló lọ forí gbógun ológun. Ó notice wípé mi ò lè wait láti discard gbogbo yín, torí pé ẹ̀ ń kógun mógun fún mi. Ó dáa, kí ni nǹkan tí kí ni value tó ti add mọ́ society? Kí ni nǹkan oríire tó ti gbáyé ẹ ṣe? Ìwọ tó gbójú síta, tó wá ń sọ fẹ́ni tó gbójú síta tó ń ṣiṣẹ́ lójú méjèèjì, ó wá ń sọ pé ó ń gbàgbé nǹkan. So nǹkan tó gbàgbé yẹn tí wọ́n bá bá wa rántí ẹ̀, ó mọ̀ pé wọ́n gangan lè ro àrò ẹ. Èmi fúnra mi ń kọ́, àbí gbogbo businesses tó gbé wá ni mo support yẹ? Bí mi ò tiẹ̀ support ẹ nínú tẹja, torí mo mọ̀ pé fraud ní tẹja, mo ṣáà support ẹ nínú ti réènì. Wàá wá send owó ṣíkíní sí mi, àṣọwó tó ń gbà lórí péjì mi. Hey Lizzy, àwọn ìwé ti gbá mi jìnnà. Wàá send 70,000, 50,000, ìgbà mi 150,000. Mi wọ́n ti lọ gba bíi millions of naira lórí péjì mi, bíi péjì márùn-ún ló fi mí sí èmi nìkan. Wàá wá link gbogbo ẹ̀. Every month Facebook wa máa send message sí mi, àwọn ti sanwó eléyìí o, àwọn ti sanwó eléyìí o, àwọn ti sanwó tọ̀hún o. Ó wá ń sọ pé àwọn ọ̀rọ̀ kan sórí àwọn ọjà kan wà sórí àwọn tó ń sọ fún ẹ pé kó má jà, oore náà ń ṣe fún ẹ bọ́wọ́ ò lè mọ̀, àfi tó o bá tẹ́ tán pátápátá porogodo tójú ìyá ẹ bo wàṣẹ wàá mọ̀ o ti fuck up. O ò tí ì mọ̀ báyìí torí èdì ló mú ẹ, èdì ló ń dì ẹ. Orí pé gbà tẹ́dì di gbẹ̀gìrì UK, tẹ́dì di pánsìn tó tẹ́ orọ́rọ̀ tí àmúbọ̀ Gistlover, orọ́rọ̀ tó ń sọ sí lánàá. That was a day. Sherry vibes, really. Èmi ò kì í tètè ṣe nǹkan bẹ́ẹ̀, ń tó bá gbé síta làánà máa gbé síta.
Nígbà tí ó ń sọ̀rọ̀, ó ń sọ bí ìgbà tó jẹ́ pé
Wọ́n gbé fọ́tò mi sí ni o.
Mo wá bá ṣe mọ̀ pé mi ló ń pè lẹ́jà apẹja.
Ìwọ ló ń jólè apẹja. Ah. Ìwọ ló ń jólè apẹja. Really? Èmi ò mọ̀, ìwọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀ àwọn ò mọ̀.
O ò bínú, ẹja apẹja ni wá.
Kì í ṣe ọdẹ apẹja, olè olè ẹja àbí ẹja olè àbí kí náà ń pè bó èwo tí ẹ níná. Tell him to go and take care of his. Ẹ jẹ́ ká máa ẹ no, ibi téèyàn bá dé ni máa dé. He has not come for my husband. Has he come for my husband? I can't go for his wife and children. I can't go for his wife. Sherry vibes.
N tó bá wá fún mi ni máa lọ fún. He has not come for my children. He has not come for my husband.